General announcement, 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 announcement. This is a general announcement from our father, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá tún ti wọ́n wá sí gbogbo ọmọ Yorùbá báyìí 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 báyìí. This is a general announcement. Ẹ máa pín, ẹ máa bó kó máa lọ fà. General announcement slash breaking news. Bàbá ní ká fún yín níròyìn ayọ̀ yìí. Ah, àwa lọ lọ́pẹ́. Àwa mà lọ lọ́pẹ́ o. Òye Jésù, ó tọ́pẹ́, ẹ́ ó tọ́pẹ́, ó tọ́pẹ́. Ẹ sábà mi gba ohun yẹn bẹ́ẹ̀. Bàbá tuntun ti fún wa níròyìn ayọ̀ kan. Ìròyìn ayọ̀ eléyìí ó balẹ̀ jìgà. Ẹ Gẹ́ẹ̀sì ìròyìn yẹn. Ó tọ́pẹ́, ó màmá tọ́pẹ́ o. Òwe Jésù, ó tọ́pẹ́, ẹ́ ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ẹ́ gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ah, bàbá tún fún ìròyìn ayọ̀ eléyìí tún lágbára. Ah, kábíyèsí Elédùmarè, congratulation, congratulation, congratulation. Ah, Ọlọ́run ayérayé, ọba àwọn ọba. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Kéèyàn wá ní kó sọ lọ́run. Ìròyìn tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa. Ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní àrẹ́rìn. Ah, Ọlọ́run, ìwọ ló àkàwá ló ṣe oore tó tó yìí fún. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. Ẹ̀yin ni o Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, alágbára. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. You are the reason why we all singing. Jehovah, you are the most high God. Ah, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, ọba ayérayé, Ọlọ́run alágbára, ẹ ṣé, àdúpẹ́, thank you, Lord. Ọlọ́run ṣé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́. Ìròyìn eléyìí tí bàbá mú wá yìí, ó tún wá lágbára jù. Ah, ti tẹ́lẹ̀ sì la gbọ́. Ah, ọmọ aládìkún káre láyé, Ìgbòho Òòṣà, general actor gbogbo ilẹ̀ Yorùbá, transformer fẹni tí ò níná.
Ah, bọ́ọ̀ fẹ́ni tí ò rómi mu, food bank fẹ́ni débi ń pa. Ah, mo sọ kọ́kọ́ nígbà kan kí n tó bẹ́ news yẹn fún wa. Mo sọ kọ́kọ́ nígbà kan, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé olóye ni wọ́n, tó jẹ́ pé tí bá parí program báyìí, wọ́n máa pè mí, máa bí kí ló ṣẹlẹ̀, màá ní ẹ má worry, kò sí kankan tó ṣẹlẹ̀, ayọ̀ ni. Àwọn kan dẹ̀ wà tí bá parí program, wọ́n á fẹ́ dọ́gbọ́n máa fọ̀rọ̀ wá mi lẹ́nu wò bọ̀. Èmi àà máa bí ọmọ ọgbọ́n. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kí Ìgbòho tó lè nífẹ̀ẹ́ èèyàn, kí Ìgbòho tó lè fàyàn mọ́ra, ó jẹ́ kẹ́ mọ̀ pé ní ẹgbẹ́ oṣù oníkótókótó, oníkótókótó ò lè bá bàbá wa ṣe. Ẹni tí ó bá dẹ̀ wà straight forward kò lè bá bàbá wa ṣe. Kí Ìgbòho kọjá yamayama. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń sọ pé Ìgbòho ẹ kìíní kan igbá àwo. Ẹ̀yin èèyàn wá, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ẹ wò tó dáa tó dáa ti délẹ̀. Kó tiẹ̀ kó tó di pé máa jíṣẹ́ bàbá wa Chief Sunday Igboho, ẹ jẹ́ kí kọ́kọ́ play kankan fún yín. From there, mi ní fi ó bẹnu sọ̀rọ̀. Mo sọ fún yín, mo ní tí Ìgbòho ò bá ní gba Yorùbá Nation fún wa, ìrìkì Ìgbòho ò ní dá sọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá wa Chief Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ wípé tó bá fẹ́ dáwọ́lé nǹkan, tí nǹkan yẹn bá máa jẹ́ nǹkan tó máa yọrí sí rere, Ọlọ́run á sọ fún wọn. Tó bá jẹ́ nǹkan tí ò ní yọrí sí rere, Ọlọ́run á sọ fún wọn. Ṣó easy kan pa ẹ̀gbọ́n èèyàn, kí wọ́n pa ẹ̀gbọ́n èèyàn, kí wọ́n pa ẹni tó tí èèyàn jọ ń jẹ́ alábàáṣe, tí wọ́n jọ ń ṣe, tó jọ ń ṣe business, billions of money, kí wọ́n dẹ̀ pa ẹni yẹn, kí ìyá èèyàn tún wá kú lórí nǹkan téèyàn ń ṣe, kéèyàn kí àwọn ọkọ wa máa sọ pé torí owó lẹni yẹn ṣe ń ṣe nǹkan tẹ́niyàn ò lè tí ìjà wọn bẹ́ẹ̀. Ah, èèyàn mélòó ló lè ṣe nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ kí kọ́kọ́ play kíní fún iná kí n tó break good news yẹn. Tí bá ti lè sọ, tí bá ti lè jíṣẹ́ tí wọ́n rán mi báyìí.
Mo bá gbogbo ọmọ Yorùbá yọ̀. Àsìkò láago 11 òru sọ̀rọ̀ láti Benin Republic.
That's it.
Ayọ̀ náà pọ̀. Bí ayọ̀ náà ni pé ọmọ mi Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti kúrò ní Benin Republic báyìí, ó ti ń wọnú aeroplane bí mo ṣe bá ń sọ̀rọ̀ láago 11.
Ah, àwa lọ lọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́
Mo bá yín yọ̀, mo bá gbogbo Yorùbá yọ̀.
Inú mi kọ̀ dágùn.
Ọmọdé yọ̀, mo bá àgbà yọ̀, bá gbogbo àwọn ọba wa yọ̀, bá gbogbo ẹ̀yin ọmọdé ẹ̀, because ìjà yín lélẹ́yìí, ẹ̀yin ọmọdé wa.
Tìbẹ́ ti gbọ́.
Mo bá yín yọ̀, all our youths. Ẹ ti ṣoríire o, ó kù díẹ̀ lálẹ́ country wa lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Mo ń lọ sùn báyìí, ó dàbọ̀.
Ṣèbẹ́ gbọ́ kan tí bàbá wa Professor Emeritus Professor tó fi ń tọrọ professor, bàbá tó fi ń tọrọ bàbá, àwọn bàbá tó tó gbójúlé, bàbá tó ṣe ìlérí fún Chief Sunday Igboho pé sẹ́ tó máa fi kúrò ní Bẹ̀nẹ̀, àjọ máa wà ní Bẹ̀nẹ̀ ni. Wọ́n dẹ̀ mú ìlérí wọn ṣẹ. Ẹ rí i pé nígbà kan àwọn èèyàn kan wọ́n ń bú bàbá, wọ́n ń bá bàbá jà, wọ́n ní bàbá de Chief Sunday Igboho mọ́lẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ṣe làwa kan kàn fi yín rẹ́rìn. Ṣé mọ̀ pé mo máa ń sọ nígbà yẹn, mo ní ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ̀ nǹkan tó ń lọ. Mo lè máa ń pèdè kan, mo máa ń pèdè pé behind the scene tó wà ní Yorùbá Nation, 90% ni, 10% nìkan tẹ̀ ń rí. Ara behind the scene táwa ń rí làwa fi ń sọ fún yín wípé ọmọbìnrin kékeré 2 by 2, ìyàwó àlè olóògbé Abíọ́lá, kẹ́tí máa mọ ọmọbìnrin pínísí tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yẹn.
Ọmọbìnrin yẹn, àwa sọ fún yín gbà yẹn pé eléyìí wá dà nǹkan rú ni. Eléyìí ò ní ìkọ̀kan tó lè offer anybody, ká máa sọ pé ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ ò tí tó sọ, à ń wò, mo máa bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí tó lágbára tí mi tí mẹ́nu bà tẹ́lẹ̀. Àwọn àṣírí kan wà tó jẹ́ wípé tẹ́yìn kan bá gbọ́, ẹ máa ṣe nǹkan báyìí níwọ̀ ọmọ ìdí ẹ̀ dákẹ́ sí látijọ́ yìí tó dẹ̀ jẹ́ ká mọ̀. Ẹ ìgbà mi máa wà, ayé máa wà, kò ní sọ̀rọ̀. Ìgbà mi máa wà, ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Ìgbà mi dẹ̀ máa wá wà, ọ̀rọ̀ máa wà, ayé máa wà. Vigna Fam, bàbá Ọlọ́run Allah, bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa, ọjọ́ yẹn á darí lórúkọ Jésù Kristi, àmín. Bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, bàbá wa Bánjí Akíntóyè, wọ́n á pẹ́ fún wa, wọ́n á dàgbà dàgbà dàgbà, wọ́n á dògbò, wọ́n á fèrègì jòbì, bógo ti jẹ́ tọ́lọ́run. Now, ibi tá à ń lọ, kí ibi tí a fẹ́ dé gangan là ń lọ yìí. Bàbá wa Dr. Chi àbí ṣé kí n òkè kí n tó sọ, torí tí bá ti sọ mò ń lọ nìyẹn. Kí n tó sọ, ẹ jẹ́ ká díẹ̀ ká polówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àti máa ṣiṣẹ́ fún láti ìgbẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Bàbá wa Dr. Chief Olóyè Sunday Igboho Òòṣà ọmọjọmọlọ, wọ́n ní ká announcement tí wọ́n ní ká ṣe fún yín rèé. Wọ́n ní ẹ kú àdúró tì yín, gbogbo ọmọ Yorùbá tòótọ́, kí yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe bàbá. Àbẹ́ẹ̀ ni bàbá mi Vigna, ìdí tẹ̀yìn náà ṣe gbọ́dọ̀ pín fídíò yìí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń pè mí, tó ń ṣàdúrà, tó ń kí mi pé mo dúpẹ́, mo wá dúró tì á máa bí èèyàn ní ẹ́ o ṣe gbá. Àbẹ́ẹ̀ ni, kí ni mo wá fẹ́ ṣe pẹ̀ládùn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ṣe, kí wá sọ pé mo fẹ́ lọ jókòó sí Nàìjíríà? Àfi kí n dúró tì wọ́n. Ibi tí Ìgbòho bá ń lọ làwa ń lọ. Àṣírí tó wà ń bẹ nìyẹn, kò sáàbùrù màlá ń bẹ. Òun làwa ṣe ń sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá lè ṣe Yorùbá Nation tí ẹ̀ sí lábẹ́ Chief Sunday Igboho, tẹ́ sí lábẹ́ Professor Banji Akíntóyè, olè ní, olóṣèlú pọ́nbélé ní. Ẹnu mi gbà, gbogbo ẹnu mo dẹ̀ fi ń sọ tí láì yọ anybody kúrò. Tó bá ti ń ṣe Yorùbá Nation, tó sì lábẹ́ Professor Banji Akíntóyè, tó sì lábẹ́ Chief Sunday Igboho, òun oko ẹ̀wọ̀n ní gbà bẹ́ẹ̀. Now, bàbá wa Dr. Chief Sunday Igboho, ó ní àwọn kan tó ní ká bá àwọn kí, a sì máa kí wọn, but ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pè wọ́n ní ẹ bàbá wa Chief Sunday Igboho, àwọn gbọ́ pé bàbá ní ká sọ fún yín pé àwọn ti dé Germany báyìí báyìí. Bàbá sọ pé kódà àwọn ń jẹ àmàlà tó fẹ́lẹ́ lọ́wọ́ báyìí báyìí. Wọ́n ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé plane àwọn ti land successfully, àwọn ti ní safe trip. Kódà gan wọ́n sọ débi pé wọ́n ní àwọn kọ̀ọ̀kan wà tó dárúkọ tó send sí mi tí wọ́n ní ká dárúkọ ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá pé ká dúpẹ́ lọ́wọ́ wọn. Kódà tó bá Gan kí ẹ̀yin èèyàn kẹ máa bá àwọn appreciate wọn ní comment section. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ wọ́n, ẹ bá wa send fídíò yẹn sí wọn tẹ́ bá ní contact pẹ̀lú wọn. Mo sì máa dárúkọ àwọn ẹni yẹn o, but ẹ jẹ́ kí a kọ́kọ́ share fídíò yìí kó lọ viral nà. Ó jẹ́ káwa táwọn wo fídíò yìí ní YouTube by now, àwa táwọn lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ kí a ní not less than 10 million. This is just 300,000 tó ń wò lọ́wọ́lọ́wọ́. Okay, jẹ́ ká let's take it to 500,000 watching. Let's take it to 500,000 watching. Nígbà tí a ṣì ń dúró, kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ share kó wọ 500,000 watching. Ẹ̀ka díẹ̀ ká polówó ọjà kejì.
Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Eré wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy House. Kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ̀lẹ̀ yọ lẹ́nu. Afàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ tí ó dọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yìí wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kọ̀ọ̀kan da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ lórí ẹ̀ ti wà. Ó nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀, àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àgbódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbódùn ọlọ́ṣẹ́ wà. Àgbódùn oní páúdà. Àgbódùn oníkóró. Pẹ̀lú àgbódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy House. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Ó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò ga rárá. Ẹ̀rọ tẹ́lẹ̀ òdodo dé African Remedy House. Àwọn làgbà níbi ká ta àgbo ìbílẹ̀ tó yanrantí.
Kò síbi tí wọn kì í supply sí. All over the world wọ́n máa ń supply. So now, ibi tá à ń lọ la dé yìí. Àwọn tí bàbá wa ní ká bá àwọn kí wọ́n pọ̀, wọn ò lè dárúkọ everybody, ṣùgbọ́n ṣe rí orúkọ rèé nísìnyí báyìí. Bàbá wa ti sọ̀rọ̀ láti Germany, that is the fact. Bàbá ti sọ̀rọ̀ láti Germany. Nǹkan tí bàbá wa dẹ̀ sọ láti Germany, this is a latest update rèé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gé àárín ẹgẹ kẹ́ upload ẹ̀, I don't worry, me care. Bàbá ti sọ̀rọ̀ láti Germany. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pe àwọn pé àṣé lóòótọ́ láwọn wà láwọn travel. Wọ́n ní kí n sọ fún yín pé lóòótọ́ láwọn travel, ìyẹn ẹni páwọn dẹ̀ ti wà ń Germany, kódà wọ́n páwọn ń jàmàlà tó fẹ́lẹ́ gidi lọ́wọ́ báyìí báyìí. Ẹlẹ́kejì, àwọn èèyàn tún ń pè, wọ́n ń sọ fún bàbá wa pé, "Bàbá, a gbọ́ pé fẹ́ ṣe, a gbọ́ pé ẹ̀ ń bọ̀ ní Nàìjíríà wá ṣe burial ìyá wa," which is ìyá wọn tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá dáadáa. Wọ́n dẹ̀ sọ pé àwọn pa àwọn èèyàn yẹn sọ pé kó jọ̀kọ́ bá àwọn sún burial yẹn síwájú, pé because ó máa ń gbogbo àwọn táwọn wà nílùú òyìnbó káwọn wá níbi party yẹn, káwọn wá yẹ̀yà dáadáa sí, páwọn ò ní fẹ́ jẹ́ kó ṣe party yẹn kí àwọn má sí bẹ́ẹ̀, pé because tó bá ṣe nísìn pé eré ọdún everybody ń sá, páwọn ilé máa fẹ́ lọ sí different different places. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dẹ̀ ti pè, tí wọ́n tẹ̀ ti pè ní personally, they are more than 2,000 tí wọ́n ti ń pè láti middle of last month, tí wọ́n ti gbọ́ pé fẹ́ ṣe òkú yẹn ní next month yìí. Nísìnyí báyìí, bàbá wa ṣe Sunday Igboho sọ pé àwọn ò ṣe mọ́ ní next month, àwọn ti sọ di February. February òun ni wọ́n fẹ́ ṣe òkú yẹn nísìnyí. So ẹ jọ̀ọ́, Gbogbo wa, ẹ jẹ́ ká dúró déédéé. Bàbá wa dẹ̀ sọ kankan, wọ́n ní àwọn awuyewuye kan tí ń lọ pé wọ́n negotiate tó fi fi sílẹ̀ ní kó má ṣe Yorùbá Nation mọ́ ni wọ́n ṣe fi sílẹ̀ lọ́yẹ̀ ṣe gbádùn ìṣàwó. Bàbá ní kò sí nǹkan tó jọ o. Bàbá mi ṣe Sunday Igboho, update látọ̀dọ̀ wọn, wọ́n ní kò sí nǹkan tó jọ o. Wọ́n ní Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ká gbà pé Ọlọ́run fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni o, for a purpose. Ẹ kì í ẹmu ẹran bí òrẹ̀ kọ́ láàrin èmi àti yín, a mọ̀ pé bàbá wa ò ní sọ̀rọ̀ kan má sí bẹ́ẹ̀. Wọ́n ní láìpẹ́ yìí, láìpẹ́ láì jìnà, a máa gba orílẹ̀-èdè wa. Wọ́n ní orí ẹ̀sìn làwọn wà o. Wọ́n ní orí ká gba orílẹ̀-èdè wa làwọn wà. Ẹ gbọ́ mi yé? Wọ́n ní orí Yorùbá Nation sì làwọn wà, pé kẹ má jẹ́ anybody tú wọ́tà fún yín bí èlùbọ́. Yes, wọ́n ní kẹ má jẹ́ kẹ́ anybody máa parọ́ fún yín. Wọ́n ní anything tó bá yàtọ̀ sí kan tẹ bá gbọ́ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì, tàbí tẹ gbọ́ lẹ́nu mi, tàbí tẹ gbọ́ lẹ́nu àwa kọ̀ọ̀kan tẹ mọ̀ pa súnmọ́ lóyè, nǹkan tó bá ti yàtọ̀ sí yẹn, kẹ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní no going back. Wọ́n ní àáyá bẹ́lẹ̀, àáyá ó bẹ́lẹ̀, ó bẹ́lẹ̀, ó béèrè. Wọ́n ní nísìn báyìí, wọ́n ní ká sọ fún yín wípé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Wọ́n ní kódà ṣínṣín báyìí ló kù. Wọ́n ní ṣínṣín báyìí ló kù ká gba orílẹ̀-èdè wa, tó túmọ̀ sí wípé ó possible gan kó jẹ́ Yorùbá Nation láti máa ṣòkú ìyá wa. Bàbá ní kẹ́ lọ fọkàn yín balẹ̀. Ah, bàbá ní kẹ́ lọ fọkàn yín balẹ̀. Wọ́n lọ́lọ́run ti ṣe débi tó lápẹẹrẹ. Wọ́n ní ká gbóhùn sókè. Bàbá wa ṣe Sunday Igboho, wọ́n ní ká gbé ohùn sókè pé kọ́ tó kù nìyẹn báyìí. Kò ń ṣe ogun nǹkan ni màá máa fẹnu sọ fún wa, kò dẹ̀ ń ṣe ogun nǹkan la máa sọ lórí afẹ́fẹ́. Yorùbá Nation ti dé. À kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run ti ṣe o. Congratulations, congratulations, congratulations once again. Ẹ máa pariwo congratulations. Àwọn tí bàbá wa dẹ̀ ní ká kí, a máa gbé, a máa dárúkọ wọn nísìn. Kò sí má jẹ́ kí wọ́n gbọ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa náà láti mọ díẹ̀ lára wọn, ṣùgbọ́n full details ní tèmi ní tí wọ́n send sí mi, tí wọ́n ní kí n gbé síta yìí. Number one, bàbá wa ní ká kí bàbá àwọn dáadáa, ìró bàbá ẹni ọ̀wọ̀, bàbá àwọn aláfẹ̀yìntì, àwọn ẹni tó lọ́run fi ti àwọn emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Wọ́n ní ká bá àwọn kí Pa Ayọ̀ Adébánjọ. Wọ́n ní ká kí former president of Nigeria, President, former president of Nigeria, Chief Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n ní ká bá àwọn kí brother wọn Délé Mọ̀mọ́dù. Wọ́n ní ká kí Professor Adébánjí Akíntóyè lẹ́ẹ̀kan sí. Wọ́n ní thanks to all son and daughter of Yorùbá land. Wọ́n náwọn appreciate gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ máa ń pín program, tẹ́ máa ń comment. Wọ́n náwọn tún wá kí ẹ̀yin tí ẹ tún máa share program yìí lórí YouTube, lórí Facebook, tẹ́ máa jẹ́ kó káàkiri gbogbo àgbáláyé. Wọ́n náwọn kí President Talon and all his cabinet, gbogbo àwọn tó ń bá President Talon ṣiṣẹ́ àti President Talon fún ara wọn. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn kí gbogbo religious leaders and traditional leaders. Wọ́n wá sọ pé àwọn kí Ọba Francis Olúṣọlá Àlàó, Ọba Olúgbọ́n. Wọ́n náwọn kí Ọba Thompson Olú, Ọba Bàrígà. Wọ́n náwọn kí wọn.
Wọ́n náwọn kí ọba Orílẹ̀ Kéèta. Wọ́n náwọn kí ọba Olúgbò Ọbátẹ́rù. Wọ́n náwọn kí Mrs Modúpẹ́ọlá Olóyèkó. Wọ́n náwọn kí Princess Awoniyi. Wọ́n náwọn kí Mr Káyọ̀dé. Wọ́n náwọn kí Mr Káyọ̀dé Ẹ̀mọ́lá. Wọ́n náwọn kí Mrs Ojo USA. Wọ́n náwọn kí Alhaja Níníọlá. Wọ́n náwọn dẹ́ kí bọ́dà wọn dáadáa, àbúrò àwọn Sami Japan. Wọ́n náwọn kí mega rally under the leadership of Pastor Mr. Officer Ológunlolúwa tí wọ́n jẹ́ officer ní United States of America. Wọ́n náwọn kí gbogbo Ìlànà Ọmọ Oòduà lágbàáyé, pàápàá jùlọ Ìlànà Ọmọ Oòduà Canada. Wọ́n náwọn kí ìgbéga Ọmọ Oòduà. Wọ́n náwọn tún wá kí directorate under the leadership of Mr. Ògèdèǹgbé. Wọ́n náwọn kí Mrs. Adenike. Wọ́n náwọn kí Mrs. Janet Fashakin. Wọ́n náwọn kí, wọ́n ní special thanks to all media outlets. Wọ́n náwọn kí ìyá wa Queen Ara. Wọ́n náwọn kí ìyá wa Dr. Zabi. Wọ́n náwọn kí ìyá wa Yèyé Dára. Wọ́n náwọn kí Bàbá Èkìtì. Wọ́n náwọn kí ọmọ Lúkà. Wọ́n náwọn kí Mr Wisdom. Wọ́n náwọn kí Yorùbá Wuyì. Wọ́n náwọn kí Yèyé Dára. Wọ́n náwọn kí Lady K. Wọ́n náwọn kí Yorùbá Sọjí TV. Wọ́n náwọn kí Òmeyọ̀. Wọ́n náwọn kí ọmọ Lúkà. Wọ́n náwọn kí Mass BTV. Wọ́n ní special time, special ìdúpẹ́ fún Mass BTV tó jẹ́ ọmọ wọn àti gbogbo olólùfẹ́, gbogbo àwa media outlet tí mi bá dárúkọ, ẹ má bínú, ẹ má bínú, ẹ lè fi ṣèbínú o, torí ẹ mọ̀ pé orí pọ̀. Wọ́n náwọn kí òòṣà ńlá, wọ́n náwọn kí àkàlàmàgbò, wọ́n náwọn kí àṣà Yorùbá, wọ́n náwọn kí gbogbo àwa jìjàgbara pátápátá káfàtà. Wọ́n náwọn kí Dr. Mike Ọlá, wọ́n náwọn kí Yèyé Oge, wọ́n náwọn kí Yàlájé, gbogbo àwa media outlet wọ́n náwọn kí wa. Wọ́n náwọn kí Ọmọ Borí Owó, wọ́n náwọn kí Gbẹ̀dú Magazine. Everybody ni wọ́n kí o, everybody. Wọ́n lè sọ pé àwọn kí ọ̀rẹ́ àwọn Mr. Olúṣọlá, Mr. Olúṣọlá tó wà ní World Media. Wọ́n náà kí World Media, ẹ̀mà àwọn kí Home Media, káwọn kí YSJ Media, àwọn wá kí ọmọ àwọn Mass BTV. Ah, Saheed Ire, ẹ ṣe bá mi korúkọ yẹn. Wọ́n náà kí Saheed Ire, confam ni. Orúkọ mi tẹ́yìn náà bá tún mọ̀ tí mi tí dà, ẹ jọ̀ọ́, kó má bàa dàbí pàṣíà, ẹ bá mi dárúkọ yẹn. Mo tún wá fẹ́ play kankan fún yín tí bàbá tún fi ránṣẹ́. Ó pọ̀ yẹ́yẹ́, ó ṣe kí ni, ó pọ̀ dálẹ̀. Ẹ̀yin tí ẹ̀ tí gbọ́ fídíò tó jáde lánàá, èmi wà bí láti play ẹ̀ fún yín nísìn.
I remain myself, Chief Sunday Adeyemo, aka Igboho. First of all, my sincere appreciation goes to God Almighty, the Master of the universe, for making this day. I want to say a big thank you to all Yoruba sons and daughters all over the world for the love and support before and after the loss of my dear mother. Though she still kept at the morgue, waiting for me to come and give her the befitting burial that she deserved. I give special thanks to President Talon of Benin Republic and to all members of his cabinet. My gratitude goes to my hero father, Professor Banji Akintoye, and Professor Wole Soyinka for the support in the course of the struggle. May God reward you, Baba, for your standing courageously for Yoruba Nation and for me. You promised to stand by me through my ordeal in Benin Republic, and you have fulfilled your promise. I will not forget to appreciate former President Olusegun Obasanjo, Baba Ayo Adebanjo, for their roles, even though only God gives freedom. Let me use this opportunity to say thank you to all religion leaders, pastor, Alfa, and the traditional worshiper.
For the prayer day and night. Our royal fathers, Ọba and Chief in Yoruba land,
Ṣẹ́gbọ́n, ẹ máa bó ó máa lọ fà.
Appreciated. But we need more of your support to deliver our land from the slavery of the
Àfáà Akeem. Adéyẹmí Ọlọ́fà, bẹ́ẹ̀ ni a kí gbogbo wọn.
Yoruba land is ours.
Gbogbo wọn pátápátá la kí o, everybody la kí o, everybody.
Although I have many Obas on my list, but Ọba Francis Olusola Alao, His Majesty Ọba Olúgbọ́n of Orílẹ̀-Ìgbọ́n, Deputy Chairman, Oyo State Council of Obas and the Sea.
Wọ́n múná lọ ni mo sáré lọ generator ní má
Kábíyèsí Ọba Tọ́tù Oníbàrígà of Bàrígà, Kábíyèsí Ọba Tẹ́jọ́sọ Oníkèéta of Orílẹ̀-Kèéta, Kábíyèsí Olúgbò Ọba EFO COL Frederick Akínrìntàn Ọbátẹ́rù Olúgbò of Igbo Kingdom.
Ẹ ṣáà
Your love and support is well appreciated. I also thank Mrs. Dúpẹ́ọlá Olóyìnbó, Princess A. Awoniyi, Alhaja Abike Akínpẹ̀lú, Mr. Kayode Emola, and God bless you. My brother Sunday AK Sami Japan, Uncle Toyin Daudu, I thank you specially. I must not forget to appreciate the Mega Rally USA and the Prophet under Prophet Ologunloluwa and the Directorate under the leadership of Barrister Ogedengbe. Special thanks to Ilana Omodua, Canada, and the Ibega Omodua, USA and Canada. Shidele Momodu, I really appreciate you, sir. Thank you so much. I also my sincere appreciation to Mr. and Mrs. Ayola Adeleke Oladokun, USA, Mrs. Janet Fasaki, USA, and also one of my brother and wife from their immense support. Though you don't want their name mentioned. Special thanks to all media outlets, internet, printing and broadcast. Honestly, I have a long list of people to be appreciated, but I will have to pause here and then come back later. To all our political class and the others in Yoruba land, let's join our hand to make Yoruba great. All my brothers from East, I appreciate your support. Thanks and God bless you.
Ẹ̀yin tẹ́ sọ pé bàbá ó kàwé, ṣe ẹ̀rẹ́gbẹ́ wọn bí ẹ́ ṣe ẹ̀rẹ́gbẹ́ wa bí? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gbòho, tẹ́ ń wí kàtìkàtì, ṣe rí bàbá wa bí? Bàbá yóò lè ka òye. Ẹ̀yin tẹ́ ń ṣerú agbèrò, bàbá yóò lè ka ohun tí bàbá ti wá kà yìí. Àtẹ̀yìn àti bàbá yìí tiẹ̀ ní kò tiẹ̀ ṣẹ̀yìn nìkan, àbí wèrè nìyí ni? Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run, ìwọ ní máa sin o. Ọlọ́run mi, ìwọ ní máa sìn títí ayé o. Àmín o. Kéèyàn wá ní kò sọ lọ́hùn.
Wà á ti máa gbọ́.
Ajé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yọ̀, this is Bàbá Àgbà Àgbẹ̀lú Master Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí n lágbàjà bá lórí ọ̀gẹ̀dẹ̀ yìí la. Ìtẹ̀kùtẹ̀ yọ̀ ń tẹ ọ̀pọ̀ lọ́dún ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo eré wa síbi kíkí ó bá yín o, kíkí ó dẹ̀ bá yín. Torí pé kí ni? Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà lásán bẹ́ẹ̀ wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ẹkùn ọkọ̀ Fúlàní, Èṣù táwọn Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. A ní kẹlẹ́wúrẹ́ mọ́wúrẹ́ so, kálágùntàn lágùntàn so. Ojúlẹ̀kùn rọ̀ o, ìrìnnà lẹ́kùn ilé. Lónìsàn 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 lónìsàn, bàbá lóní kẹ má sọ̀rọ̀ jù. Àwa nìyà Olúwa o, àti wá níjọba torí Olúwa onílẹ̀kẹ̀ òru, sí bàtà nílẹ̀kẹ̀ òru. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti gbé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àlùbá bẹ́ẹ̀ yẹ̀wò. Ìgbòho òòṣà òòṣà.
Ìbọn lọ sá bí ká lọ sá o. Tí bá ní ká lọ sá, ìbọn lọ sá o. Owó bàbá náà ní Ìgbòho sá o. Masala Entertainment and TV. Bàbá nípa ṣèlẹ́yìn ẹ̀rí ká máa lọ pé gbòógì ilẹ̀ ìyẹn gbogbo ìwọ̀n kò sí ọ̀pọ̀ àti lọ àti bọ̀ ní bá ní ká máa ṣe dé. Àwa lọ́mọ ìràwọ̀ kúra o. Àwa lọ́mọ ìràwọ̀ kúra o.
Nílé bàbá àgbà ẹ́.
Nínú ẹ̀gbá, nínú Abẹ́òkúta la ní ìṣètò Sunday.
Àwa làwọn Sunday Ìgbòho, èèyàn máa ń fẹ́ ya.
Kò dìgbà tó bá sọ ẹnu mọ́.
Ta ló ń pè mí? Ẹ máa ń pè mí. Ẹgbẹ́ máa ń ah ooo. Ṣé wá àsìkò tó yẹ kẹ́ni pè lélẹ̀ ẹ́? Ṣé wá àsìkò tó yẹ kẹ́ni pè lélẹ̀? Torí Ọlọ́run, kí lè tí àwọn míì ya ọ̀tá lọ síwájú báyìí?